Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, nílé àti lókè òkun. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. Mo kí gbogbo àwa tí à ń jà fún ìjàngbara ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ọba mi Èdùmàrè á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ o. Bẹ́ẹ̀ náà ni mo wá kí gbogbo ẹ̀yin God Bless Nigeria tẹ́ jẹ́ ọmọ Yorùbá tí ẹ kò tí ì ní ìgbàgbọ́ nínú wípé orílẹ̀-èdè Yorùbá máa dá dúró. Mo kí ẹ̀yin náà, mo dẹ̀ gbà á ládùúrà fún yín wípé Olódùmarè ò ní jẹ́ kí Nàìjíríà ó ṣe yín ju bó ṣe ń ṣe yín lọ yìí, kó tó di pé ẹ mọ ọ̀nà òtítọ́ àti ìyè náà tí ń ṣe Yorùbá Nation tí Olódùmarè là kalẹ̀ fún wa fún ọ̀nà àbáyọ fún gbogbo ìṣòro tá à ń là kọjá ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ kóòtù òjíire. Ẹ̀yin èèyàn mi, ó tún ní fídíò kan tó bà nínú jẹ́ púpọ̀ púpọ̀ tá à ń wò pé ṣé pẹ̀lú ìyà tí àwọn ènìyàn wa ń jẹ yìí, ṣó tún yẹ kí wọ́n tún máa dojúkọ àwọn ìṣòro bí eléyìí? Ẹ̀yin èèyàn mi, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Mo kọ́kọ́ fẹ́ fún yín ní fídíò yìí. Tí ẹ bá ti wá wo fídíò yìí tán ni mo ṣẹ̀ máa sọ nǹkan tó wà lọ́kàn tèmi. Tèmi náà á dẹ̀ tó rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo tẹ́yin náà bá rí nínú fídíò yìí, mo fẹ́ kí ẹ bá wa sọ jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Ní olólùfẹ́ BBC Yorùbá, ẹ ní ọgbà Federal University of Technology nílùú Àkúrẹ́ ní a wà, níbi tí ẹgbẹ́ àwọn SSANU àti NASU ti fásitì náà, níbi tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn ojúgbà wọn jákèjádò orílẹ̀-èdè yìí láti ṣe ìfẹ̀hónúhàn owó wọn tí ìjọba àpapọ̀ jẹ wọ́n, owó oṣù 4 tí ìjọba àpapọ̀ jẹ wọ́n. Láti àárọ̀ ni àwọn òṣìṣẹ́ wọ̀nyí, láti àárọ̀ kùtùkùtù ni wọ́n ti wà níbí tí wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn náà. Ní báyìí, alága ẹgbẹ́ náà òun ló ń bá àwọn òṣìṣẹ́ náà sọ̀rọ̀ lọ́ọ́lọ́ báyìí níbi tí wọ́n ti ń bá àwọn ọmọ ẹgbẹ́ náà sọ̀rọ̀ ní fásitì FUTA nílùú Àkúrẹ́. Tí a bá wò báyìí, àwọn ọmọ ẹgbẹ́ náà lọ́kọ̀ọ̀kan ni wọ́n ti jókòó sí wájú ẹnu ọ̀nà fásitì náà, ìyẹn ní apá North Gate ní òpópónà márosẹ̀ Àkúrẹ́ Iléṣà.
Sole, sole, sole. Let's stand up while singing.
Àwọn òṣìṣẹ́ náà ni wọ́n ń kọrin.
Sole, Sole, solidarity forever. Sole, sole. For the union makes us strong. Victory, there is victory. For victory, there is victory for us in the struggle, in the struggle for our members. There is victory forward, forward, forward.
Ẹnu ọ̀nà àbáwọlé fásitì náà ni àwọn òṣìṣẹ́ náà péjọ sí ní North Gate ní fásitì FUTA. Níbẹ̀ náà ti wà báyìí, wọ́n sì ń kọ orin láti fi ìfẹ̀hónúhàn náà wọ̀n wípé ìjọba àpapọ̀ gbúdọ̀ san owó àjẹ́lẹ̀ oṣù 4 tí wọ́n jẹ wọ́n. Ní báyìí, a ó máa bá alága ẹgbẹ́ náà sọ̀rọ̀ láti mọ ìdí kan tí wọ́n fi ṣe ìfẹ̀hónúhàn náà. Ẹgbẹ̀rún fún ẹ bá mi tí ìtẹ̀síwájú. Ní báyìí, a fẹ́ bá alága ẹgbẹ́ náà sọ̀rọ̀. A fẹ́ jẹ́ kí gbogbo àwọn olùfẹ́ BBC Yorùbá ló ń wò yín báyìí. A fẹ́ jẹ́ kí ẹ dárúkọ yín kí wọ́n lè mọ̀ yín àti bí ẹ ṣe jẹ́ fún ẹgbẹ́ yìí.
Ẹ ṣeun. Orúkọ mi ni Felix Àdùnbí, alága ẹgbẹ́ òṣìṣẹ́ tí a pè ní Senior Staff Association of Nigeria University, FUTA Branch.
Ẹ kí ni ìdí gan tẹ́ fi ń ṣe ìfẹ̀hónúhàn yìí lónìí?
Ìfẹ̀hónúhàn tèmi jẹ́ ọ̀kan lára ọ̀nà láti sọ fún ìjọba pé ìwà kò kàn mí tí wọ́n ń hù sí àwọn òṣìṣẹ́ iléèwé yunifásitì tí wọn kì í ṣe olùkọ́. Inú wa ò dùn sí ìwà kò kàn mí, ìwà ìkàsí tí wọ́n ń ṣe sí wa, lórí pé ààrẹ orílẹ̀-èdè yìí ti fi àṣẹ fún wọn pé kí wọ́n tó san owó oṣù 4 tí wọ́n jẹ wá nígbà tá a yanṣẹ́lódì ní ọdún 2 sẹ́yìn. Ohun tó yà wá lẹ́nu ni wípé wọ́n yan ti igun kan nínú àwọn òṣìṣẹ́ tó wà ní iléèwé gíga ti yunifásitì yẹn ni àwọn olùkọ́, wọ́n yan tí wọ́n san ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Láti ìgbà yẹn, kò sẹ́ni tó sọ nǹkan kan nípa ti àwọn òṣìṣẹ́ tí kìí ṣe olùkọ́. Ẹ̀hónú yìí la ń fi hàn yìí pé gbogbo wa ni ọ̀rọ̀ yìí kàn, gbogbo wa ni ààrẹ sì fún ní ìlérí tó sì bu ọwọ́ lù wípé kí wọ́n tó sọ owó oṣù 4 fún. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá yọ tiwa sẹ́yìn, tí wọ́n sọ ti àwọn tí ó ń jẹ́ olùkọ́ nìkan, ó bani nínú jẹ́. Òun la ṣe wá fi ẹ̀hónú wa hàn pé kí ìjọba kí ó gbọ́ pé ìwà ìkanisí tí wọ́n ń ṣe sí àwọn tí òun ṣe olùkọ́ nínú iléèwé yunifásitì kò bójúmu tó.
Ẹ ǹjẹ́ ó ní àwọn nǹkan mìíràn tí ẹ fi ń ṣe ìfẹ̀hónúhàn yìí yàtọ̀ sí owó oṣù 4?
Lẹ́yìn owó oṣù 4 yẹn, àdéhùn ti wà láàrin ìjọba àpapọ̀ àti àwọn ẹgbẹ́ wa, àwọn adarí ẹgbẹ́ wa, nípa ti àjọsọ lórí àwọn ohun amáyédẹrùn fún wa gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Òun náà ẹ̀ tí wọ́n gbé sí eléyìí tó ń pè ní negotiation committee. Àwọn negotiation committee yẹn, wọ́n ṣe ohunkóhun látìgbà náà. Àwọn nǹkan tí a dẹ̀ jọ fẹnu kò sí tẹ́lẹ̀, wọn múṣẹ gan. Yàtọ̀ sí eléyìí, gbogbo èèyàn ló mọ bí nǹkan ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Owó oṣù tí ààrẹ wa ṣèlérí pé òun á san, owó oṣù tó mú àwọn èèyàn délé títí di àkókò yìí, owó oṣù tá à ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí òfin, ó ti parí láti oṣù kẹrin. Lẹ́yìn ìgbà yẹn ni ìjọba yọ owó ìrànlọ́wọ́ kúrò lórí epo. Àwa mọ gbogbo ìnira tó dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè láti ìgbà náà títí di ìsinyìí. Owó òṣìṣẹ́ tí ó máa kéré jùlọ tá a máa gbà, Tinubu tiẹ̀ sọ pé kì í ṣe eléyìí tó kéré jùlọ fẹ́ san, ṣùgbọ́n eléyìí tó tó wàá gbé ìgbé ayé, àti eléyìí tó kéré jù àti eléyìí tó wàá gbé ìgbé ayé, kò sí eléyìí tá a rí títí ìsinyìí. Gbogbo ẹ̀ là ń fi àkíyèsí ìjọba sí wípé kí wọ́n tó ṣe ohun tí ó tọ́ ní àkókò yìí.
Ẹ ǹjẹ́ lẹ́yìn ìwọ́de ìfẹ̀hónúhàn òní, ǹjẹ́ ìfẹ̀hónúhàn yìí tẹ̀síwájú àbí òní nìkan ló mọ?
Fún tèmi, ibi tá a ṣe mọ òun lélẹ́yìí. À ń retí pé ọ̀rọ̀ yìí á ti dé tí ìjọba, á ti dé tí ààrẹ Buhari, Tinubu fúnra wọn, láti mọ̀ pé ìfẹ̀hónúhàn ó ń lọ lọ́wọ́. Ìwà ìkànnì sí tí ìjọba ń ṣe sí wa kò dùn mọ́ wa nínú. Torí náà, à ń retí pé kí wọ́n gbé ìgbésẹ̀ ọmọlúwàbí náà, kí wọ́n kí ó ṣe ohun tí ó tọ́. Tí wọ́n bá ṣe ohun tí ó tọ́, ó lè má sí ìgbésẹ̀ mìíràn lẹ́yìn eléyìí. Ṣùgbọ́n láìsí yẹn, a ti ní àwọn ètò tí a ṣe sílẹ̀ náà pé tí ìjọba bá kùnà láti ṣe eléyìí tó yẹ kó ṣe, àtúngbé ìgbésẹ̀ mìíràn tí a ti fi àkíyèsí ìjọba.
Ẹ ṣeun, orúkọ yín lẹ́ẹ̀kan sí àsìkò yín.
Orúkọ mi ni Comrade Felix Adunbi, alága ẹgbẹ́ Senior Staff Association of Nigeria University, FUTA Branch.
Ẹ ṣé gan sà. Òun náà ni ẹ ti gbọ́ yìí láti alága ẹgbẹ́ náà, àwọn tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ SSANU ní ọgbà fásitì fún ìmọ̀ ẹ̀rọ nílùú Àkúrẹ́, ìyẹn Federal University of Technology Àkúrẹ́, bí wọ́n ṣe darapọ̀ mọ́ àwọn ojúgbà àwọn jákèjádò orílẹ̀-èdè yìí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako owó àjẹ́lẹ̀ oṣù 4 eléyìí tí ìjọba kùnà láti san fún wọn. Bí wọ́n ṣe sọ, wọ́n sọ wípé ní nìkan ni ìfẹ̀hónúhàn náà yóò wáyé, tí wọ́n sì rò wípé ààrẹ Bọ́lá Tinubu yóò ṣe ohun tó tọ́ lórí ìfẹ̀hónúhàn ọ̀hún. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ láti ọgbà yìí náà ni a ó máa fi tó gbogbo ẹ̀yin olólùfẹ́ BBC létí.
Ẹ̀yin èèyàn mi, fídíò náà lẹ ṣẹ̀ wò tán yẹn. Mo máa wá sọ àṣírí kan fún yín sìn, ṣùgbọ́n kí tó fún yín láṣìírí yẹn, Mo kọ́kọ́ fẹ́ bá gbogbo àwọn God Bless Nigeria, mo kọ́ fẹ́ bá wọn sọ̀rọ̀ náà. Ṣẹ́yìn náà ti ráyè yín lóde. Akékèké, ayányányán, apariwo pariwo, asọsọsọ, Ìgbòho pariwo, Akíntóyè pariwo, gbogbo àwọn tó wà, gbogbo àwọn èèyàn wa nínú àwọn èèyàn wa lókè òkun, apariwo sí yín létí: ẹ má dìbò, ẹ má dìbò, ẹ má dìbò, ẹ jẹ́ kí gbogbo wa ó fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira ara tiwa, ká gba Yorùbá Nation. Níbẹ̀ ni ìgbáyé gbádùn ayérayé wà. Ẹ kọ̀, ẹ gbọ́. Ṣe ti ráyè yín báyìí? Pẹ̀lú bí òṣìṣẹ́, pẹ̀lú bí ìyà ṣe ń jẹ àwọn ènìyàn nílé, ogun àìríjẹ, ogun àìrímu, ogun àìrínà, ogun àìrílò tó dojúkọ everybody, everybody yín tó bá yín fínra. Ẹni tí ò tí tó darúgbó ti darúgbó kongoro kalẹ̀, kò síṣẹ́, kò sẹ́nìtì. Ǹjẹ́ ẹ tún believe pé ó yẹ kí wọ́n tún ṣẹ̀ nínú wàhálà tẹ́wà yẹn, kó tún máa fi owó oṣù 4 máa fi jẹ yín níyà lọ́wọ́ tẹ́ wà yìí? Àwọn ènìyàn kò lè yàgbẹ́ báyìí torí wọ́n mọ̀ pé tó bá yàgbẹ́, kò ní sóúnjẹ míì tó máa tètè fi sínú. Ẹni tó bá bì, tó bá bi wóró wóró ẹ̀bà jáde, wọ́n máa bá ṣá, wọ́n á ṣàánú, wọ́n á túbọ̀ bẹ̀ sí fún òun ló tún máa padà jẹ, àbí kó fi lo oògùn. Àwọn èèyàn ń jẹ búrẹ́dì, wọ́n ń momi sí torí wọ́n máa momi yẹn lọ. Abiyamọ míì á ra tòmátò 4, tòmátò 4 péré, á da tàbí 200 lẹ́yẹ ẹyọ 200, á dàlù, á wá da ọ̀pọ̀lọpọ̀ omi sí, á wá gbé fáwọn ọmọ pé kó máa jẹ. Àwọn ọmọ, even bó jẹ́ bàbí eléyìí, àwọn ọmọ ò ní lè jẹ̀bà yẹn tán, wọ́n á ti rọ́ mi mú, ikùn á ti kún, wọ́n á tún gbé yòókù lẹ̀ tó dalẹ̀. Nínú gbogbo òfin nínú ọ̀la yìí, ǹjẹ́ ó tún yẹ kẹ́ ẹ tún máa fojú rí pé ìjọba tí ẹ dìbò yàn sípò táwa kẹ́pẹ́ ẹ gbọ́dọ̀ tẹ ẹ gbọ́dọ̀ ṣe, tẹ̀yìn rí ní rí pé ah, irọ́, táwọn eléyìí bá dé, ìrọ̀rùn ni, torí pé àwọn tọ́ọ̀gì kan, àwọn kan tó káṣọ fún, àwọn kan tó ti fún lówó, wọ́n wá tàn yín jẹ. Ẹ̀ẹ́dẹ̀gbà ṣe ti ráyè yín lóde. Mo ní ṣe ti ráyè yín lóde. Inú mi dùn mo sì pé nínú yín ti ń lajú. A ti pariwo fún yín pé Nàìjíríà ò work mọ́, amalgamation ti expire, tó ní ṣe pé kí ó yẹ kó oníkálukú wa ti máa lọ, ṣùgbọ́n àwọn olórí ìfitagbára tagbára mú wa. A dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ẹ dìde, ká lè bá agbára wọn yìí jẹ́, káwa lè rọ́nà lọ, kẹ́ ẹ lè rí ìgbésí ayé yín lò àti tàwọn ọmọ yín. Ṣe ti ráyé báyìí náà? Ẹ jẹ́ wá fún yín ní àṣírí kan lórí ìdí tó fi jẹ yín lówó yẹn, tó fi jẹ yín lówó oṣù 4 yẹn. Ẹ jẹ́ fún yín láṣìírí. Ṣe rí tí gómìnà, àwọn olóṣèlú yẹn wọ́n bá ṣe dìbò yàn wọ́n sípò, tọ́ṣẹ̀ wọlé, wọ́n á fẹ́ ṣe dáadáa díẹ̀ torí owó tó ẹlòmíín yáwó fi ṣe ipò òṣèlú ni. Wọ́n á make sure pé owó yẹn o, wọ́n dá padà síbi tó ti rí. Gbogbo àwọn bàbá àṣàlẹ̀ wọn, torí ìbò yín kọ́ ló ń gbé wọn wọlé, ṣùgbọ́n ó ń contribute náà sí ni, torí pé wọ́n sì rí pé ẹ ṣì ń tò sórí láì yẹn, àwọn wá lo opportunity yẹn láti fi gbé ẹni tó bá wù wọ́n wọlé. Ṣùgbọ́n ẹ̀yin náà ṣe ń contribute sínú wàhálà àti òṣì tó bá yín fínra pẹ̀lú àwọn guys wọ̀nyí. Ẹ̀ ń sign document pẹ̀lú wọn. Tó bá ti ṣe gbogbo nǹkan wọ̀nyẹn tán, àpẹẹrẹ méjì ni mo máa fún yín. Wọ́n á dá owó wọn padà. Dẹ́nà yín tẹ̀ wá lé, gbogbo owó yín tó yẹ kí ẹ máa fi ṣe ìgbáyé gbádùn, gbogbo ẹ̀ ló máa rọ́ fi san gbèsè, àti bàbá àṣàlẹ̀ wọn wá ṣètò wọn. Ìpele ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá ti rí ní ìrí wípé ó ti kù bí ọdún kan kí ẹlòmíì gun orí ipò, wọn ò ṣe iṣẹ́ kankan mọ́, kò sí iṣẹ́ kankan tó tún fẹ́ ṣe mọ́ ju pé ẹni owó, any available money tó bá ti ń wọlé báyìí, wọ́n máa máa kó, wọ́n máa máa kó, wọ́n máa máa kó jẹ, wọ́n máa máa kó jẹ, wọ́n á ṣe sí dọ́là, wọ́n á kó lọ òkè òkun. Gbogbo ìgbà yẹn, kò sí ìgbà yẹn gbádùn kọ̀ọ̀kan fún yín mọ́. Ìyàlẹ́ máa fi èmi tiẹ̀ lu ọdún 2, èmi ọdún 2 tiẹ̀ ní tó bá ti rí tó ti pè é pé àwẹ̀ wá o, O ò lè ṣẹlẹ̀ kejì mọ́ o, torí àwọn alágbára kan ń bẹ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ ni godfather wọn ni Tinubu. Dàpọ̀ Abíọ́dún yìí, wọn ò fẹ́ gbé flag fún, èmi ni mo jọ ń gbé fún. So ó ti confirm ẹ̀ fáwọn ọmọ Yorùbá pé òun la fọba jẹ́. Wọ́n á ti sọ fún wọn pé o ò lè ṣẹlẹ̀ kejì mọ́ o. Tó bá ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, bó bá jẹ́ pé ọdún 2 ni, ọdún 2 yẹn, gbogbo aráàlú fi máa sọ́fà ni. Nǹkan tí mo sọ yẹn, lọ wò wá látẹ̀yìnwá. Now, mo máa wá fi ìtàn arákùnrin kan, gómìnà kan nílùú Àkúrẹ́, mo máa fi ṣe àpèjúwe, mo máa tún fi ṣe ẹ̀yà àpèjúwe fún yín. Gómìnà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gómìnà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, nígbà tó máa wọlé, ìrókò, ìrókò, ìrókò náà máa ń pè é nílùú Àkúrẹ́. Òun ló jẹ kó tó di pé Akérédolú gbà á lọ́wọ́ ẹ̀. Gọ́vnà yìí, nígbà tó wọlé, mo ti sọ̀rọ̀ yẹn náà rí, ó kó àwọn bọ́ọ̀sì, ó kó gbogbo ẹ̀ jáde pé kí gbogbo ọmọ student Àkúrẹ́ kó máa gùn lọ sí school. Ibi tó ń san bíi ₦500 sí, ó ń gba ₦100 lọ́wọ́ wọn, ó ń gba ₦100 lọ́wọ́ wọn. Ibi tó ń lo bíi 1,000 sí, ó ń gba bíi 200 lọ́wọ́ wọn. Gbogbo abiyamọ lákùrẹ́, tẹ́ bá débi, ìrókò ní o, ìrókò ní o. Nígbà àkọ́kọ́, first time ní o. Nígbà first tenure ẹ̀ ní o. Nígbà tó di second tenure ẹ̀, tó tún ṣe kíni, tí wọ́n tún dìbò, tó tún kò tiẹ̀ kò làágùn rárá, tó ti dìbò báyìí, gbogbo èèyàn dúró sí lẹ́yìn ní gbagbagbagbagbagbagbà. Wọ́n dìbò wọlé fún. Kí ni wọ́n dìbò wọlé fún? Ọdún kan lọ, ọdún kejì báyìí, gbogbo àwọn mọ́tò yẹn, ó bẹ̀ sí kó wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ó kó wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ó kó wọn wọlé, ó kó wọn wọlé, ó kó gbogbo ẹ̀ wọlé tán pátá. Gbogbo ibi tí àwọn ọmọ school ti ń fi ẹsẹ̀ rìn tẹ́lẹ̀, ẹ̀ tó ti ń fi mọ́tò rìn tẹ́lẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ rìn. Àwọn abiyamọ tó ti ń gbàdúrà fún tẹ́lẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, nítorí pé oníjìbìtì ni gbogbo wọn. So ìyẹn ni ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ fún yín, bí àwọn olóṣèlú yìí, bí wọ́n ṣe, ọ̀nà tí wọ́n gbà ń fìyà jẹ wá ni mo sọ fún yín yẹn. Ìkẹta, ìyẹn ni olówó oṣù tí ẹ rí yìí, tí wọ́n san fún yín yìí. Olówó oṣù yìí, wọ́n máa mọ̀ọ́mọ̀, wọ́n á gbé owó yẹn, wọ́n á gbé lọ báǹkì. Tó bá ti gbé owó oṣù yìí yẹn lọ sí báǹkì, ó lóye interest tó máa máa gun orí owó yẹn every day, every day, torí tó bá ti gbé sí báǹkì bẹ́ẹ̀ yẹn, àwọn àti bank manager àtijọ́ sọ̀rọ̀ pé owó yìí, ẹ bá mi fi ṣòwò, ẹ fowó ìṣòwò. Wọ́n lè yá, báǹkì lè yáàyàn lówó yẹn, wọ́n lè fowó yẹn, oríṣiríṣi nǹkan náà lè fi ṣe. Wọ́n ṣáà make sure pé interest ń gun orí owó yẹn. Kódà bí owó tó tẹ̀ fi tó gbé síbẹ̀ wọn gan, kódà bí òun ṣòwò gan ló mówó yẹn wá. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ náà, ẹ mọ iye àwọn èèyàn tó ń deposit, ẹ mọ iye àwọn èèyàn tó ń withdraw. So lórí àwọn yẹn náà tí máa máa fa, tó máa máa gé percentage yẹn, tó máa máa gé percentage yẹn sí orí owó àwọn olóṣèlú wọn tówó wọn àyà. Irú owó oṣù 4 sìn, mo mọ̀ pé wọ́n á ti géèdì ìlàjì owó yẹn padà. Bí ò tiẹ̀ pé ìlàjì, wọ́n á ti gé ní kọ́tà padà nínú owó yẹn. So tó bá ti wá rí i pé wọ́n rí èrè lórí ẹ̀bẹ̀ yẹn, yẹn á jìyà yẹn fún 4 years, fún 4 months yẹn, ìyà yẹn á máa jẹ yín. Kì í ṣe pé owó yẹn ò síbẹ̀ bẹ̀, tí wọ́n ti fi owó yẹn ṣòwò ní báǹkì níbi tó wà. Tó bá ti wá jáde bẹ́ẹ̀, wọ́n wá ṣe wá san owó yẹn fún yín. So lórí owó yẹn, àwọn ti wá make ìlàjì owó yẹn sí àpò ara tiwọn, àbí kọ́tà owó yẹn sí àpò ara tiwọn. Bí wọ́n ṣe ń ṣe ilé ayé yín nìyẹn o, ẹ̀yin ọmọ aládé. Bí wọ́n ṣe ń ṣe ilé ayé yín nìyẹn, kò sí kò ju yẹn lọ o. Tó bá dérí oyè, tó bá yáwó wọlé, á dá gbogbo owó yẹn padà. Ìyà yẹn máa jẹ yín gbogbo ìgbà tó ń dá padà yẹn. Kò ní fọwọ́ kówó oṣù ẹ o. Àwọn owó tó jẹ́ titi yín láti máa yọ. Ìkejì, tó bá ti kú ọdún 2 tó fẹ́ lọ, Wọn ò ṣe nǹkan kan mọ́ lórí àpèrè, lórí ibi tó wà yẹn. Wọn ò ṣe anything mọ́. Owó yín ló kù tó máa kó lé òkè òkun. Bá ti lè fi díẹ̀ tù yín lójú níbẹ̀rẹ̀, tó bá ti dọwọ́ àárín, ìpayín keke àti ìnira ló máa jẹ́ fún yín. Ẹlẹ́ẹ̀kẹta, wọn á gbowó yín lọ sí báǹkì, wọn á lọ fi ṣòwò ńbẹ̀, ẹ jìyà. Ẹlòmíì, ìgbà míì ẹ bá ti rí gbà mí tó pé 6 months, kẹ́ ẹ bá lè mọ̀ pé gómìnà yẹn ó ya ọ̀dájú gidi, ó dájú, ó kálá, ó tún hùwà ìkà. Ṣé ààrẹ ni tó jẹ́ pé, ṣé ààrí tó jẹ́ pé odidi oṣù 6 wọn ò ní sanwó oṣù fún wọn nílùú míì, ní state míì, 6? Ẹ mọ iye tó máa fowó yẹn generate ní báǹkì ni. Gbogbo kiri ńlá pariwo sí yín létí, ṣùgbọ́n ó dàbí pé ẹ̀yin guys, ẹ mọ̀ọ́mọ̀ ya elétí ikún ni, ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ máa fìyà jẹ ayé yín. Tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ fìyà jẹ, tẹ́ ẹ̀ tún fi jẹ àwọn ọmọ yín, ìbá tó dáa jù kẹ́ máa dá jẹ ìyà yẹn. Ṣùgbọ́n ìyà yìí tún affect àwọn àbúrò wa, àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, ó affect wọn. Gbogbo wàhálà àti ìdààmú tẹ́ kóra yín sí, ó affect àwọn ọmọ wa. Ìyẹn ló fi ń dùn àwa pé ah, so generation wa tó tún ń bọ̀ báyìí lẹ́yìn tiwa yìí, gbogbo ìpayín kékeré náà làwọn náà máa face. Ìdí nìyẹn tá a fi dìde pé no, Yorùbá Nation yìí, ẹ jẹ́ á ṣe kí ni o, ẹ jẹ́ á gbà á. Torí tó bá yẹ pé ẹ wò pé kò sọ́nà àbáyọ mọ́ báyìí, láti máa wò pé ah, kò sọ́nà àbáyọ fún wa, ṣùgbọ́n ọ̀nà àbáyọ tó wà tí èmi àti ẹ lẹ́jọ́ gbà, tá a fi ní máa dojúkọ ìṣòro tá à ń rí yìí mọ́, tá a tiẹ̀ ní rí mọ́ láéláéláéláéláé, tá a máa ṣèjọba warawa. Gbogbo owó wa tí wọ́n kó lọ, gbogbo bá ṣe ń jí owó wa, gbogbo ẹ̀ la máa fètò sí, tówó máa bọ́ sí yín lọ́wọ́, tẹ́ ẹ̀ máa gbádùn yìí. Ọmọ ìkókó á máa gbowó oṣù lọ́wọ́ ìjọba, arúgbó á máa gbowó oṣù lọ́wọ́ ìjọba, omidan á máa gbowó oṣù lọ́wọ́ ìjọba. Iṣẹ́ máa pọ̀. Gbogbo àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, gbogbo wọn ló máa dé sílé, wọ́n máa gbé owó dé, wọ́n máa kọ́ ilé iṣẹ́. Orí fóònù lẹ tí máa select iṣẹ́ yín. Ẹ̀yin àgbàlagbà gọ́tẹ̀ sì fi pé ah, mo sì strong, ẹ máa máa ríṣẹ́ ṣe, ẹ máa máa ríṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ tún máa gbowó oṣù yín. Yàtọ̀ sí pé ẹ ń gbowó arúgbó, ẹ tún máa máa gbowó oṣù yín níbi tẹ́ ti ń ṣiṣẹ́. Torí kéèyàn dúró sí ló máa fi àárẹ̀ mú arúgbó ní. Tárúgbó gan bá ń ṣiṣẹ́, ara ẹ̀ á ṣe kókókó. Ẹ wo ìyá gbogbo tó ń kú lójúmọ́. Ẹ wo bá àwọn èèyàn, ẹni tí ò tí tó darúgbó ga ti darúgbó kalẹ̀. Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá láti wá ṣí wa létí ni. Mo mọ̀ọ́mọ̀ mú fídíò yìí wá láti wá sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ pé oko ìparun rèé táwọn olóṣèlú ń dà wá lọ. Bí ìyà ṣe ń jẹ yín tó náà tún da àwọn Fúlàní sínú igbó kan máa pa yín o. Kò sétò ààbò kankan o. Kẹba lè mọ inú ìgbèkùn. In fact, tó bá kọ́ ọ̀run àpáàdì lẹ́wà, ẹ má bá wọn jiyàn o, torí wọ́n sọ pé ọ̀run àpáàdì pé kò sí ìsinmi ńbẹ̀, kò ìpayín ẹkún ṣáá ní everyday. Ṣé ẹ máa sunkún yẹn lójoojúmọ́? Ṣé ojúmọ́ kan mọ́ kẹ́ má sunkún nílẹ̀ Nàìjíríà ni? Nílùú tó jẹ́ pé ojúmọ́ ò lè mọ́ kí newspaper wọn má mú ẹ̀jẹ̀, á sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ṣáá ni. Àwa ọ̀tá wà lórí social media, ojú a kò lè máa show gbogbo ẹ̀ ní kọ́ má bàa block page wa. A lot tá a bá show fún yín gan, ẹ̀rí lè jẹran láwọn fídíò míì. Àwọn Fúlàní yìí ti sọ ilẹ̀ wa, wọ́n ti sọ di ahoro, wọ́n ti pa àwọn àgbẹ̀ wa sínú igbó. Ebi ti dé sílùú, everybody ti ń pariwo ebi. Àwọn oúnjẹ tí wọ́n ń kó wọlé, wọ́n fi ń ṣòwò lọ́dọ̀ wa ni. Ṣèbí òun láti ẹ̀ tí ń gbọ́ pé wọ́n ti ń inject apple, wọ́n ti ń inject semo, wọ́n ti ń inject gbogbo kínní, gbogbo oúnjẹ wa tó tún kó wá sí, wọ́n ti ń inject ẹ̀, torí wọ́n ti rí pé a lè produce oúnjẹ mọ́. Wọ́n ti ń inject àwọn oúnjẹ wa. Ẹ rí i pé a ti wọ one chance báyìí. Ẹ rí i pé oko ìparun gidi ní Nàìjíríà kó wa sí báyìí nílẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé àsìkò ti tó báyìí láti pé ká tẹ̀lé ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní yìí, tí í ṣe Yorùbá Nation? Ẹ̀yin èèyàn mi, ẹ dìde kó tó pẹ́ jù fún yín o, nítorí pé bàbá ń ba lọ bí eléyìí, ìran wa, mi rò pé ìran wa máa lè gbérí o. Àwọn guys máa pa ìran wa tán ni o. Wọn ò fẹ́ rí Yorùbá mọ́. Àwa náà dẹ̀ ń gba ọ̀nà àtún ẹ̀pù wọn lórí ọ̀nà táwa náà ń gbà pẹ̀lú wọn. Ẹ já dìde o, àwọn ọmọ aládé, kó tó pẹ́ jù fún wa.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.